Ará ilé, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun Anglican Communion. A dúpẹ́ nítorí pé ẹ tún bá wa pàdé lọ́jọ́ ti tòní. Ẹ má bínú pé ó tó jọ́ mẹ́ta, kí ó lè dára sí náà ni.
Bẹ́ẹ̀ni.
A lọ láti po àwọn nǹkan papọ̀ láti mú kí ètò yìí kó lè jáde, kẹ́ ẹ sì lè gbádùn rẹ̀, kẹ́ ẹ sì lè mọ̀ síwájú sí i.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni pé ní wákàtí yìí a ti ṣètò app kan tó lóyìnbó pè ní app, léyìí tí olúkúlùkù wa gbọ́dọ̀ ká gbà á sórí ẹ̀rọ ayélujára wa. Tá a bá ti gba eléyìí tá a download ẹ̀ láti Play Store, yóò fún wa láǹfààní láti máa wò ó lóòrèkóòrè, ká sì máa jẹ mùkúntùn oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. A ó rí àánú gbà.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, a fìyìn fún yín, a fògo fún yín torí pé ẹ tún ka àwa ọmọ yín yẹ nínú oṣù karùn-ún yìí. A yìn lógo fún ìrìn àjò ọdún 2024 yìí tẹ́ ẹ̀ jẹ́ kó ní wá lára. Bá a ṣe ń lọ nínú ètò Orísun Ojoojúmọ́ lákọ̀tún, Olúwa ẹ máa bá wa lọ.
Àmín.
Ìbùkún tẹ́ ẹ ti pèsè sílẹ̀ fún ayé kọ̀ọ̀kan àti ìdílé kọ̀ọ̀kan, Olúwa ẹ má jẹ́ kó tà sí wa.
Àmín.
Bàbá, kẹ́ ẹ gba gbogbo ògo.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé Olúwa. Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. Lónìí tí í ṣe ọjọ́rú, ọjọ́ kẹjọ nínú ọdún 2024, oṣù karùn-ún. Ètò tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, àkòrí ni ìdí tí a fi nílò àdúrà àjùmọ̀gbà. A ó máa kà láti inú orin Dáfídì orí 77, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní.
Kí Ọlọ́run kí ó ṣàánú fún wa, kí ó sì bùsí fún wa, kí ó sì ṣe ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára, kí ọ̀nà rẹ̀ kí ó lè di mọ̀lẹ́ ayé àti ìgbàlà ìlera rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè. Jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Jẹ́ kí inú àwọn orílẹ̀-èdè kí ó dùn, kí wọn kí ó máa kọrin fún ayọ̀, nítorí tí ìwọ ti fi òdodo ṣe ìdájọ́ ènìyàn, ìwọ sì jọba àwọn orílẹ̀-èdè ní ayé. Jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Nígbà náà ní ilẹ̀ yóò máa mú àsunkún rẹ̀ wá. Ọlọ́run, Ọlọ́run wa tìkára rẹ̀ yóò sì bùsí fún wa. Ọlọ́run yóò sì bùsí fún wa, àti gbogbo òpin ayé yóò sì máa bẹ̀rù rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Sáàmù tí òní, ó jẹ́ àdúrà àpapọ̀ fún ìbùkún Ọlọ́run lórí àwọn ènìyàn. Ó sì ní í ṣe pẹ̀lú ìjọ. Ó jẹ́ àdúrà fún ìṣerere àwọn ènìyàn Ọlọ́run. Àwọn ènìyàn Ísírẹ́lì nínú ìpọ́njú wọn ní yípadà sí Ọlọ́run. Wọ́n ń béèrè fún àánú àti ìbùkún rẹ̀. Ó jẹ́ àdúrà tí ó jẹ́ pé nígbà tí ó bá gbà á tán, yóò yọrí sí ìyípadà àwọn kèfèrí, yóò sì mú wọn di ènìyàn Ọlọ́run. Nígbà tí ó ń ṣe àkọsílẹ̀ àdúrà náà, onísáàmù náà kọ́ sọ pé Ọlọ́run ṣàánú fún mi. Ṣùgbọ́n ó wí pé onísáàmù náà kò sọ pé Ọlọ́run ṣàánú fún mi, ṣùgbọ́n ó wí pé Ọlọ́run ṣàánú fún wa. Nínú ẹsẹ̀ kìíní, èyí ṣàfihàn ìwúlò gbígbàdúrà pẹ̀lú ẹlòmíràn àti fún àwọn ẹlòmíràn. Ó sì wà ní ìbámu pẹ̀lú bí Jésù ṣe kọ́ wa láti gbàdúrà, bàbá wa kì í ṣe bàbá mi. Ará nínú Olúwa, níbi tá a kà lónìí, à ń sọ̀rọ̀ nípa gbígbàdúrà àgbàpọ̀, ìbùkún tó wà nínú rẹ̀. Onísáàmù sọ wípé Olúwa ṣàánú fún wa. Ìbùkún tó wà nínú kí a gbàdúrà àgbàpọ̀ ó pọ̀. Òun ló mú kí onísáàmù kó sọ fún wa wípé Olúwa ṣàánú fún wa. Ó mú kí ọkàn àwọn ènìyàn kó padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ó sì mú kí àwọn kèfèrí kó yí padà sí ọ̀dọ̀ Olúwa.
Síwájú sí i, àdúrà àjùmọ̀gbà ń mú ìdáhùn kankan wá. Jésù wípé, mo wí fún yín ẹ̀wẹ̀ pé bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan lé ayé yìí ní ti ohunkóhun tí wọ́n béèrè, a ó ṣe é. A lè rí àkọsílẹ̀ eléyìí nínú ìrètí àti ọmọ Mátíù kọ sílẹ̀, orí 18 ẹsẹ̀ 19. Nígbà tí Ọlọ́run bá dáhùn àdúrà tí a sì sọ ẹ̀rí náà, àwọn ènìyàn mìíràn yóò yin Ọlọ́run, yóò sì mú wọn lọ́kàn le. Ó yẹ kí àwọn Kìrìsìtẹ́nì gbàdúrà pé kí Ọlọ́run bùkún wọn àti àwọn ìdílé wọn pẹ̀lú ìwàláàyè rẹ̀, ìfẹ́, oore ọ̀fẹ́, Ìtọ́sọ́nà, ìgbàlà, agbára ìwòsàn àti ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀mí, kí àwọn tí ó sọnù lè wá òtítọ́ ti Kristi àti ìgbàlà, kí wọ́n sì gbàgbọ́ nínú wọn. Bí a ti ń sọ pé ìdí tá a fi ń gbàdúrà papọ̀, èmi àti ẹ̀yin, ọkùnrin àti obìnrin, ọmọdé àti àgbàlagbà, pàápàá àwọn onígbàgbọ́, a gbọ́dọ̀ kóra ṣọ̀kan papọ̀ ká gbàdúrà, ká bá Ọlọ́run sọ̀rọ̀ nínú ohun tá a fẹ́, ẹ̀dùn ọkàn wa. Nígbà tẹ́ni méjì tàbí mẹ́ta bá sowọ́pọ̀ lórúkọ Olúwa, bẹ́ẹ̀ pé èmi a ó fi ìbéèrè wọn fún wọn. Àǹfààní ńlá wà nínú ká gbàdúrà papọ̀. Lọ́pọ̀ ìgbà míì, ó máa ń rẹ ẹlòmíràn tàbí kórí ọ̀fẹ́ máa ń sí, ṣùgbọ́n nígbà tá a bá jọ sowọ́pọ̀ tá a gbàdúrà, ẹ rí i pé agbára Ọlọ́run yẹn, ìwàláyé Ọlọ́run yẹn yóò sọ̀rọ̀ nínú ayé wa.
Ẹ ṣé, ará nínú Olúwa. Ohun tí a tún fẹ́ ká mọ̀ ni pé kò sí ìmọ̀tara ẹni nìkan nínú gbígba àdúrà àgbà papọ̀. Torí wípé olúkálùkù ó sọ ẹ̀dùn ọkàn wọn fúnra wọn, a ó sì jọ fi lé Ọlọ́run lọ́wọ́. Nínú àdúrà àgbà papọ̀ ni Ọlọ́run máa tètè ń dáhùn sí. Torí wípé ó nígbà tí àwọn èèyàn wà ní ìṣọ̀kan, wọ́n ń gbàdúrà, ẹ̀mí mímọ́ Ọlọ́run sì sọ̀kalẹ̀ sáàrin wọn. Ó sì fún wọn ní agbára, ó fún wọn ní okun, ó fún wọn ní ìfọ̀kànbalẹ̀, ó sì fún wọn ní ẹ̀mí ìgboyà àti ẹ̀mí akin láti tẹ̀síwájú nínú ìhìnrere. Nínú ẹbí wa, ṣé à ń gbàdúrà àgbà papọ̀? Nínú ìjọ tá a wà, ṣé à ń bá wọn pé láti gbàdúrà àgbà papọ̀? Orílẹ̀-èdè Nàìjíríà nílò àdúrà wa ní àgbà papọ̀.
Bíbélì tiẹ̀ jẹ́ kó yé wa pé kí ẹnikẹ́ni ká má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
Ara wa sílẹ̀.
Nípa báyìí, a ó lè gbéra ní ọwọ́ sókè.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ní ìparí, ṣetán láti bá arákùnrin àti arábìnrin rẹ gbàdúrà papọ̀ kí a lè ní ẹ̀rí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ pé ẹ ti fọ̀rọ̀ yín bọ́ wa ní òwúrọ̀ yìí. A gbà ládùúrà pé bí àwọn ènìyàn yín bí yóò ṣe máa gbàdúrà papọ̀, Ọlọ́run, ẹ fi ìdáhùn sí ìbéèrè ọkàn wọn.
Àmín.
Láti òní lọ, ẹ̀rí kó tẹ̀lé àdúrà àgbà papọ̀ wa, kí ògo kó sì jẹ́ tiyín, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Ah.
Ìjáde wa lówùúrọ̀ yìí, kí Ọlọ́run kó fi èrè sí i, kí àánú kó tẹ̀lé wa jáde, ohun rere ní tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé wa, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. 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 Àmín.